Mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá mi. Mo wá fọpẹ́ fún ọ o. Mo jí láyọ̀, mo sùn láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí àjí o bàbá. Àwa fọpẹ́ fún ọ. A sùn láyọ̀, a ṣé o. Ó ṣé ẹni tó tóbi jù bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá tó ṣẹ̀dá rẹ, ọba tó dojú tì ọ́, ọba tó fi ọ́ sílẹ̀. Lówùrọ̀ àárọ̀ yìí, ó gbé ọ ga. Ọlọ́run, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá. Mo gbé ọ ga fún àánú ìwọ Jésù. Mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún mi. Olódùmarè, ó máa ṣeun. Ẹlẹ́dàá mi, ó máa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ó máa ṣeun. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa ó ṣeun o. Olúwa ó ṣeun lórí ayé mi. Olúwa ó ṣeun lórí ọ̀nà mi. Olúwa ó ṣeun lórí iṣẹ́ mi. Olúwa ó ṣeun lórí ayé àwọn ọmọ mi. Ọlọ́run gbàlà, ó máa ṣeun. Ìwọ tó bá mọ inú rò, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ tó bá mọ inú rò lórúkọ, mo fẹ́ kó dúpẹ́. Ìwọ tó bá mọ inú rò, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣẹ̀dá rẹ. Bó ṣe ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà, ó ṣe Ọlọ́run. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, mo mọ́pẹ́ wá lórí ayé mi o bàbá. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé bàbá mi sẹ́. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé. Olódùmarè bàbá mímọ́, ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá. Mo ní ní gbogbo ọ̀nà, mo mọ́pẹ́ wá. Olódùmarè, ní gbogbo ọ̀nà o, ẹ ṣé o bàbá. Ń bẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣeun. Olódùmarè ó máa ṣeun. Ẹlẹ́dàá mi ó máa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó ṣe. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ó máa ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa o ṣe lórí ayé mi o. Olúwa o ṣe lórí ọ̀nà mi sẹ́. Mo mọ̀re, mo mọ̀re Olúwa, mo mọ̀re. Mo mọ̀re Olúwa, mo mọ̀re. Ọwọ́ mi lókè, máa gbé ọ̀gá. Mo mọ̀re, ẹsẹ̀ mi nílẹ̀, mo gbé ọ̀gá o. Mo mọ̀re. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ fún Ọlọ́run pé o mọ̀re lọ́wọ́lọ́wọ́ o. Sọ fún Ọlọ́run pé o mọ̀re lọ́wọ́lọ́wọ́. Olúwa, mo mọ̀re rírì rẹ, mo mọ̀re oore rẹ Jésù. Mo mọ̀re agbára rẹ, mo mọ̀re ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi. Jésù o ṣeun o. Jésù o ṣeun o. Jésù o ṣeun o. Jésù o ṣeun o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá mi ò ṣe. Bàbá mi ò ṣe. Bàbá mi ò mọ̀ ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣẹ̀dá rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe.
Olùgbàlà ó máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù ibi tó wà yẹn. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí o. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí sẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ tó ta lórí àgbélébùú kó fi wẹ̀ ayé rẹ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù níbi tó wà yẹn. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ọ̀nà mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ orí mi, wẹ̀ ọ̀nà mi, wẹ̀ ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn níbi tó wà. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Porúkọ Jésù kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ tiẹ̀ kó fi wẹ̀ ọ́, kó fi wẹ̀ iṣẹ́ rẹ, kó fi wẹ̀ ọ̀nà rẹ, kó fi wẹ̀ ayé rẹ, kó fi wẹ̀ ìdáwọ́lé rẹ gbogbo. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ti sọ, mo ní pé màá kọ́kọ́ dé wá sórí line ni. Mo fẹ́ ká mọ ìwọ náà jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ by sharing that video. Mo fẹ́ kó jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ by sharing that video. Ó porúkọ Jésù. Olúwa, fi ọ̀rọ̀ mi jẹ́ kó já sí ìyanu. Olúwa, fi ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Olúwa, fi ọ̀rọ̀ mi jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Ọ̀rọ̀ mi lórúkọ Jésù, Olúwa, fi ìyanu sí orí ayé mi lọ́rọ̀ ní òwúrọ̀ yìí. Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu, kó já sí ìyanu, kó já sí ìyanu. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. O Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Ọ̀rọ̀ mi lórúkọ Jésù kó já sí ìyanu. Ọ̀rọ̀ ayé mi já sọ́pẹ́ lónìí. Ọ̀rọ̀ iṣẹ́ mi já sọ́pẹ́. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Porúkọ Jésù yẹn pé Jésù, fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù, fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Mo ní Jésù, fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù, fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù, fọ̀rọ̀ mi láyé yìí ó ṣe ìyanu. Jésù, fọ̀rọ̀ mi láyé yìí ó ṣe ìyanu. Mo ní Jésù, fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù, ṣe ọ̀rọ̀ mi ayé mi ó ṣe ìyanu. Hallelujah. Ọ̀rọ̀ mi ti já sọpẹ́. Yesterday, I cannot thank God. I cannot thank God for him. Oh, hallelujah. I pray, mo gbàdúrà, ọ̀rọ̀ yín tó já sí ìyanu lórúkọ Jésù will continue. Ẹnìkan give testimony lórí Facebook àbí okay. Ìyanu yín lórúkọ Jésù yóò tẹ̀síwájú. Ó wá gbá Ọlọ́run lórúkọ Jésù Kristi yóò ṣe tí yín láṣẹ pé gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tí ẹ tún ń fẹ́ ohun ìyanu á tún jáde fún yín láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí ó. Jésù Kristi wa. Mo fẹ́ kó porúkọ Jésù, wọ́n náà porúkọ Jésù bí tó wà yẹn. Ọ̀rọ̀ mi jó já sí ìyanu, ọ̀rọ̀ mi jó já sọ́pẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn, nítorí tí la fi ń gbàdúrà yìí. Àwọn tó wà l'Amẹ́ríkà yẹn, ìwọ náà tún òṣèké ẹ wá bẹ̀ sí share ẹ bẹ̀ sí pé àwọn èèyàn wọlé torí ìdímọ̀ ìdí torí tí àwọn tó wà ní Europe, tó wà ní Nàìjíríà la fi ń gbàdúrà yìí. Gbogbo èèyàn náà ni o, ṣùgbọ́n àìwò àkókò aago 6 ṣẹ́ lù ní. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi jó já sí ìyanu. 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 Orúkọ Jésù, kọ́lọ́run kó fi ọ̀rọ̀ rẹ̀ ṣe ìyanu.
Maari pa osaura pauri katalia. Gbàdúrà lórúkọ Jésù bí tó wà yẹn. Ọ̀rọ̀ mi yóò já sí ìyanu. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu láàrin ọ̀rẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu ní orúkọ Jésù. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu ní orúkọ Jésù. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi yóò já sí ìyanu. Ọ̀rọ̀ iṣẹ́ mi yóò já sí ìyanu. Ọ̀rọ̀ ilé mi yóò já sí ìyanu ní orúkọ Jésù. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu ní ọdún ìṣẹ́. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu ní orúkọ. Gbàdúrà sẹ́ pé kọ́ Ọlọ́run kó fi ọ̀rọ̀ tiẹ̀ kó já sí ìyanu. Ọ̀rọ̀ ayé mi lórúkọ Jésù. Olúwa mú ìyanu wá. Olúwa mú ìyanu wá. Olúwa mú ìyanu wá lórí ayé mi. Olúwa mú ìyanu wá lórí ọ̀nà mi gbogbo. Olúwa mú ìyanu wá orúkọ Jésù yẹn. Ọlọ́run kó fi ọ̀rọ̀ yẹn kó já sí ìyanu lónìí ní gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù yẹn. Àní Olúwa, níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn. Ẹ kó porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, àníṣe níbi àyè ńlá, Olúwa dá ayé mi lóhùn. Ẹ kó porúkọ Jésù. Níbi àyè ńlá, Olúwa dá ilé mi lóhùn. Olúwa dá iṣẹ́ mi lóhùn. Ẹ kó porúkọ Jésù. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá. Ọlọ́run fi ọ̀rọ̀ mi jó já sí ìyanu lónìí. Porúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ rẹ kó fi ṣe ìyanu láàrin àwọn ènìyàn láyé. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu láàrin àwọn èèyàn láyé. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu láàrin àwọn èèyàn láyé. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ tiẹ̀ kó já sí ìyanu. Olúwa, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, gbogbo agbára tí ń dènà rí ayé mi, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ògo, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ohun ẹwà láyé, ní orúkọ Jésù, gbogbo agbára náà ní orúkọ Jésù kó ṣègbé. Orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kó rí ìyanu, rìkàtà lùzàdì kárìbà àtàlíà, gbogbo agbára dín lọ́wọ́ ènìyàn ní orúkọ Jésù lórí ayé mi, ní orúkọ Jésù kó ṣègbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ agbára lórí ayé mi. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ sẹ́. Mo ní torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi yìn ọ́ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Mo ní torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi yìn ọ́ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Porúkọ Jésù. Olúwa, tí orí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára lónìí. Iṣẹ́ agbára tá yóò fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Iṣẹ́ agbára tí yóò fi mọ̀ pé ìwọ ni alágbára. Iṣẹ́ agbára tí ó fohùn rẹ̀ jáde nínú ayé mi. Iṣẹ́ agbára tó fohùn rẹ̀ jáde nínú ayé àwọn ọmọ mi. Iṣẹ́ agbára tó lànà fún mi sẹ́. Iṣẹ́ agbára tó jẹ́ kiri tèmi ṣe. Iṣẹ́ agbára tó jẹ́ kiri tèmi gbà. Iṣẹ́ agbára tó jẹ́ kiri tèmi tó mú tèmi lé mi lọ́wọ́. Olúwa, torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu ńlá ní orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, torí mi bẹ̀rẹ̀. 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 Olúwa, torí ayé mi bẹ̀rẹ̀. Olúwa, torí àwọn ọmọ mi bẹ̀rẹ̀. Olúwa, torí iṣẹ́ mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ agbára, iṣẹ́ agbára, iṣẹ́ agbára, iṣẹ́ agbára, iṣẹ́ agbára, orúkọ Jésù. Iṣẹ́ agbára, orúkọ Jésù. Iṣẹ́ agbára, iṣẹ́ àmì, iṣẹ́ ògo, iṣẹ́ agbára. Ratalu suraba matubradudaga seketeli kopreda sotoliadia bokapre sotoliadia ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Iṣẹ́ agbára, iṣẹ́ agbára, iṣẹ́ agbára, iṣẹ́ agbára, ó yá, bẹ̀rẹ̀ lórí ayé mi. Iṣẹ́ agbára bẹ̀rẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Iṣẹ́ agbára bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi. Iṣẹ́ agbára bẹ̀rẹ̀ nínú ilé mi. Iṣẹ́ agbára bẹ̀rẹ̀ lórí ọ̀nà mi. Orúkọ Jésù. Olúwa, torí mi bẹ̀rẹ̀. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹrù tọ́ta gbé, tọ́ta di ọ̀tá ní ó gbé. Mo ní orí mi ò gbà bọ̀dé o, ọ̀tá gbẹrù rẹ o. Ẹrù tọ́ta di, Ọ̀tá ni yóò gbé, orí mi yóò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ẹrù tọ́ta di, ọ̀tá ni yóò gbé, orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ sẹ́. Ẹrù tọ́ta di, ọ̀tá ni yóò gbé, orí mi yóò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ sẹ́. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ sẹ́. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ẹrù tó dàdí, ọ̀tá ní ó gbé o. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹ ó. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ayé mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ sá. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ó porúkọ Jésù. Ẹrù tátà dì fún ayé mi o, ẹrù tátà dì fún ọ̀nà mi sẹ́. Ìwọ orí mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, ò gbúdọ̀ gbà bọ̀dé ibi. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù dáadáa. Gbogbo ẹrù tátà dì fún ayé rẹ, tó dì fún orí iṣẹ́ rẹ, porúkọ Jésù dáradára pé ìwọ orí mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ò gbúdọ̀ gbà bọ̀dé àṣetì. Ìwọ orí mi, gbọ́, ò gbúdọ̀ gbà bọ̀dé àmúbọ́. Ìwọ ẹrù àṣetì, ìwọ ẹrù ekú, ìwọ ẹrù àìsàn tí ọ̀tá dì fún ayé mi lónìí, ìwọ orí mi, gbọ́, ò gbúdọ̀ gbà bọ̀dé. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, ìwọ orí mi ò gbúdọ̀ gbà bọ̀dé. Orúkọ Jésù bí tó wáyé, gbogbo ẹrù tí ọ̀tá dì fún ayé mi, gbogbo ẹrù tí ẹni bí dì sórí ayé mi o, ẹ̀mí má lórúkọ Jésù lónìí, ṣiṣẹ́ agbára kó yí dànù. Orúkọ Jésù, rapiur káwé sílẹ̀ kátàlídà. Ní orúkọ Jésù, sọ fún ẹ̀mí kó ṣiṣẹ́ agbára, kó ṣiṣẹ́ ìyanu, kó yí dànù gbogbo ẹrù ikú ní orúkọ Jésù. Ó yá, lórí ayé mi, Olúwa yí dànù, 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 Olúwa yí dànù. Gbogbo ẹrù àṣetì, Olúwa yí dànù lórí ayé mi. Gbàdúrà sẹ́ níbi tó wà yẹn. Orúkọ Jésù, gbogbo ẹrù àmúbọ̀ ní orúkọ Jésù, èyí tí ayé dì ní orúkọ Jésù, èyí tí ẹni bí dì lórí ayé mi, ẹ̀mọ́ yí dànù, ó yẹ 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 yí dànù. Orúkọ Jésù, ẹrù àṣetì ó dẹ kó bọ́ lórí ayé rẹ. Ẹrù àrọ́mọbí ó yẹ kó bọ́ lórí ọ̀nà rẹ ní orúkọ Jésù. Ó yá, kọ́lọ́run kó yí gbogbo dànù. Ìwọ Ọlọ́run, porúkọ Jésù yẹn. Ó yá, porúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Gbogbo ẹrù àṣetì lórí ayé mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bó ṣe ń wọnú àdúrà yẹn, máa ṣí fídíò yẹn. Mo sọ fún wọn mọ́ ní pé ẹ̀yin tẹ́ wà ní Europe, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mo ń ṣe à ń gbàdúrà yìí, so mo fẹ́ kó wá mọ̀ pé o láti share fídíò yẹn ni, àbí kó o pè yàn wọlé, torí mi sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá dúrà ẹ wà, mo ṣe máa ṣe ní èmi ní ṣùgbọ́n turn on your notification, turn it on. Bó ṣe máa wá nú àdúrà yìí nìyẹn. Máa wá láàárọ̀ báyìí láti gbàdúrà. Ó pọ orúkọ Jésù. Olúwa, mú tèmi lé mi lọ́wọ́. Kí ló ń wá níwájú Ọlọ́run? Ọlọ́run rèé mi, má jẹ́ ó bọ́ mọ́, má jẹ́ rèé mi sọnù mọ́. Olúwa, gba tèmi fún mi lọ́wọ́ ènìyàn tó dì í mú, lọ́wọ́ ènìyàn tó gbá mú, tó ní òní jẹ́ tó ní ó bọ́ sí mi lọ́wọ́. Gbogbo agbára tó ní rèé òní bọ́ sí ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, mahali kali saur katalia zetoli kali prado kapa. Gbogbo agbára tó ní rèé òní bọ́ sí mi lọ́wọ́. Gbogbo agbára òkùnkùn tó ní rèé òní bọ́ sí mi lọ́wọ́. Gbogbo agbára masaide kali kau satalia, gbogbo agbára tó ní rèé òní dé. Gbogbo agbára òkùnkùn tó ní rèé òní wọlé wá. Irú agbára náà, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bà agbára náà jẹ́ lórí ayé mi orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kí ire kó bọ́ sí ẹ lọ́wọ́, gbogbo agbára tó fẹ́ kí ire gbà, gbogbo agbára tó fẹ́ kí ire dì mú, orúkọ Jésù, Olúwa, jẹ́ ká agbára náà kó ṣègbé. Masaida kúrò pauli kadia, orúkọ Jésù. Gbogbo agbára tó ní pé ire ò ní jọ fún ọ, gbogbo agbára lórúkọ Jésù tó ní mi ìrírí tèmi ṣe ní orúkọ Jésù, gbogbo àdúrà sẹ́, agbára náà kó ṣègbé, agbára náà kó sọ agbára lórí ayé mi orúkọ Jésù. Agbára tí ń bá ọ dúró, agbára tí ń bá mi dúró ayé mi, gbogbo agbára tí ń bá ayé mi dúró, gbogbo agbára tí ń bá ayé àwọn ọmọ mi dúró ní orúkọ Jésù, gbogbo agbára tí ń bá mi dúró láyé, Gbogbo èèyàn tí ń bá mi dúró tí ò fẹ́ kí ire kó tẹ̀ mí lọ́wọ́, gbogbo èèyàn tí ò fẹ́ kí ire gbà, gbogbo èèyàn tí ò fẹ́ kí rí tèrè mi ṣe, ní orúkọ Jésù, irú agbára náà àti ipá náà lórí ayé mi o, agbára náà kó bàjẹ́. Orúkọ Jésù yẹn, ratali kali ausitalia, orúkọ Jésù, gbogbo agbára tí ń bá ayé mi dúró, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń bá ayé àwọn ọmọ mi dúró, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń bá mi dúró, gbogbo agbára tí ò fẹ́ kí ire kó bọ́ sí ọ lọ́wọ́, gbogbo agbára tí ò fẹ́ kí ire kó jọ fún ọ, gbogbo agbára tí ò fẹ́ kó ríre gbà, gbogbo agbára tí ò fẹ́ kó pọ̀ sínú rere, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí ní orúkọ Jésù. Ó yẹ gbàgbà náà jẹ́ lórí ayé mi, ẹ yí ipá náà dànù lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Gbogbo agbára tó bá mi dúró, tó bá mi dúró ayọ̀ mi, gbogbo agbára tó bá mi dúró ire mi, gbogbo agbára tí ò fẹ́ kí ire kó pọ̀ sí fún mi, orúkọ Jésù mi tó wá yẹn, rèká pàwé kádíà làṣúdà kàlíà, orúkọ Jésù mi tó wá yẹn, Olúwa, gbogbo agbára tó ń bá mi dúró, màsídà kàtàlíà, ó yá, ó yá, gbàdúrà. Agbára náà kó ṣègbé, agbára náà kó bàjẹ́, agbára náà kó ṣègbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Thank you, Apostle. Thank you. God bless you. Long time, sir. Ó pọ̀ orúkọ Jésù. Àníṣe Ọlọ́run ṣe, Olúwa fún mi ń re tèmi, Olúwa fún mi ń re tèmi, Olúwa fún mi ní tèmi láàárín àwọn èèyàn láyé o. Olúwa mú tèmi lé mi lọ́wọ́. Olúwa, lórúkọ ti tèmi, ohun tó jẹ́ tèmi, Olúwa fún mi. Ire, má fi re dùn mí mọ́. Ọlọ́run, má jẹ́ kí ọ̀tá fi re dùn mí. Olúwa, má jẹ́ kí ọ̀tá, má jẹ́ káyé fi re dùn mí pé kò ní kàn mí, pé mi ní rí. Orúkọ Jésù mi tó wáyé, Olúwa, má gbọ́ ọ̀tá láyè mọ́ láti fi re dùn ayé mi. Wọ́n bá fẹ́ fi du Dáníẹ́lì o, ire tó béèrè fún wájú Ọlọ́run, Sátánì fẹ́ fi re dùn ún, ṣùgbọ́n ó gbàdúrà, ó bọ́ lọ́wọ́ ogun náà. Gbogbo agbára tó ń fi re dùn mí, gbogbo agbára tó ń fi ire mi tí ń fari mi sẹ́yìn, gbogbo agbára tí ò fẹ́ kí n rí rẹ sẹ́, Ọlọ́run, agbára náà kó ṣègbé. Orúkọ Jésù, agbára tó ń fi re dùn ayé mi, agbára tó ń fi re dùn ayé àwọn ọmọ mi, gbogbo agbára tó ń fi re dùn ọ̀nà mi gbogbo, orúkọ Jésù mi tó wà yẹn, agbára náà kó bàjẹ́, agbára náà kó ṣègbé. Orúkọ Jésù, ire mi kó wá, ire mi máa bọ̀ wá, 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 máa bọ̀ wá. Orúkọ Jésù, ire mi máa bọ̀ wá. Orúkọ Jésù, ibikíbi tó wà yẹn, orúkọ Jésù, ire mi máa bọ̀ wá. Orúkọ Jésù, ire mi máa bọ̀ ní kíákíá, máa bọ̀ wá nú ayé àwọn ọmọ mi, máa bọ̀ wá nú ayé àwọn ọmọ mi, máa bọ̀ wá lórí iṣẹ́ mi, máa bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó share fídíò yẹn. Orí Àkókò Ayọ̀ Mi ló yẹ kí n ti ṣe kíní yẹn. Àkókò Ayọ̀ Mi page ló yẹ kó ti jáde, ṣùgbọ́n bóyá nítorí mo fẹ́ kó wá jálábọ̀ kókó share ẹ̀. Hallelujah. Ẹ pé Festus Akíndé ló ti jáde, ṣùgbọ́n orí Àkókò Ayọ̀, tí n bá ní kí n pa nísìn, kí n tún fi sórí Àkókò Ayọ̀ Mi, á tún gbà kókò. Ṣùgbọ́n ìwọ náà wá jẹ́ ká wá share, ká share fún ara wa ni. Hallelujah. Èmi náà ti share tèmi lórí Àkókò Ayọ̀ Mi, so mo fẹ́ kí ìwọ náà kó share tiẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa jọ̀ọ́, Olúwa jọ̀ọ́, Olúwa gbà á fún mi, Olúwa gbàre mi o, Olúwa gbà á fún mi. Mo ní Jésù jọ̀ọ́ sá, Olúwa gbà á fún mi o, Olúwa gbàre mi o, Olúwa gbà á fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà sẹ́. Mo ní ẹ gbà á fún mi o, Olúwa gbàre mi o, Olúwa gbà á fún mi. Mo ní Jésù jọ̀ọ́ gbà á sẹ́. Mo ní gbà á o, Olúwa gbà ire mi o, Olúwa gbà á fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà á fún mi. Olúwa gbàre mi o, Olúwa gbà á fún mi. Orúkọ Jésù, Ọlọ́run kò gbà tiẹ̀ fún ọ. Olúwa yàǹda tèmi fún mi sẹ́ẹ̀. Mo fẹ́ lọ́mọ, mo fẹ́ lọ́kọ. Olúwa gbà tèmi fún mi. Gbogbo èèyàn ń ṣe láàrin rẹ, ó dà kó kàn ọ́. O fẹ́ ríṣẹ́ gidi, o fẹ́ rí ìwé ìgbélú. Olúwa gbà tèmi fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ múlé mi lọ́wọ́ o. Ti tèmi sẹ́ láàrin àwọn èèyàn, láàrin ẹbí mi. Ai makali sáìdà kó rẹ̀ ó rẹ̀ bàtàlíà mẹ́kọ́ porúkọ Jésù bí tó wáyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú tèmi lé mi lọ́wọ́, ẹ gbà tèmi fún mi. Àdà àrkàwò kò ṣọ́tàlíà.
Ẹ gbárí mi fún mi, ẹ yàǹda tèmi fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi tèmi láàrin àwọn èèyàn láyé. Ní orúkọ Jésù, ò bá pọ orúkọ Jésù dáadáa pé àwọn ogun ọ̀run kan mú tiẹ̀ lé ọ lọ́wọ́, kan gbà tiẹ̀ fún ọ. Àwọn ogun ọ̀run kan mú tiẹ̀ lọ́wọ́, kan gbà tiẹ̀ fún ọ, kan yàǹda tiẹ̀, kan gbé lé ọ lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà tèmi fún mi láàrin àwọn èèyàn láyé, ẹ gbà fún mi, ẹ jọ̀ọ́. Rìkàdálì sátàlì àgàbà, ó yẹ gbà tèmi fún mi, ó yẹ mú tèmi lé mi lọ́wọ́, ó yẹ gbà tèmi fún mi, ó yẹ mú tèmi lé mi lọ́wọ́, ó yẹ gbà tèmi fún mi, ó yẹ mú tèmi lé lọ́wọ́. Ní orúkọ Jésù, ó yẹ gbà tèmi fún mi, ó yẹ mú tèmi lé lọ́wọ́, ó yẹ gbà tèmi fún mi. Ní orúkọ Jésù, ó yẹ mú tèmi lé lọ́wọ́, ó yẹ gbà tèmi fún mi, ó yẹ mú tèmi lé lọ́wọ́, ó yẹ gbàdúrà sẹ́ kí àwọn ogun ọ̀run kó gbà tiẹ̀ fún ọ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, abániṣe bá mi ṣe tèmi. Aṣọ ọ̀rọ̀ ẹni dayọ̀ láyé, sọ tèmi dayọ̀. Abániṣe, Ọlọ́run ló ń báyàn ṣe o. Bá mi ṣe tèmi ẹ o. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o, ṣe fún mi o bàbá. Mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi. Mo ní ṣe fún mi o bàbá láyé o. Mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá o. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi o bàbá. Mo ní ṣe fáyé mi, ṣe fáyé mi, ṣe fún mi o bàbá. Bàbá mi máa. Mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá láyé. Mo ní ṣe fún mi, ṣe fún mi o, ṣe fún mi o bàbá ṣe ohun ọkàn mi fẹ́, ṣe fún mi o bàbá. Ó gbàdúrà, Olúwa yàǹda tèmi. Ọkàn mi ń fẹ́ eré, ọkàn mi ń fẹ́ ohun ògo, ọkàn mi ń fẹ́ ohun ayọ̀, ọkàn mi ń fẹ́ ohun ìgbéga, ọkàn mi ń fẹ́ ọmọ, ọkàn mi ń fẹ́ ọkọ. Gbàdúrà ohun tí ọkàn rẹ ń fẹ́, kọ́lọ́run kó jọ̀ọ́ kó fi lé ọ lọ́wọ́. Ọkàn mi ń fẹ́ ìbùkún, Olúwa fún mi. Mo ní ṣe fún mi ohun tí ọkàn mi ń fẹ́ fún mi bàbá. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣe tó ń fẹ́ lé ọ, kó fún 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 ọ. Orúkọ Jésù yẹn máa rí páórí káàlì síra. Ò bá porúkọ Jésù dáadáa, ohun tí ọkàn rẹ ń fẹ́ sẹ́, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi. Ohun tí ọkàn mi ń fẹ́, Olúwa gbà fún mi, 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 Olúwa yọ̀ǹda fún mi, Olúwa yọ̀ǹda fún mi kí n dọ́lọ́mọ, Olúwa yọ̀ǹda fún mi kí n dọ́lọ́kọ, Olúwa dàgbà kí n rí iṣẹ́, Olúwa yọ̀ǹda fún mi kí n rí ìwé ìgbélú mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, Olúwa yọ̀ǹda fún mi kí ọkàn mi kó balẹ̀. Ọlọ́run, porúkọ Jésù, Olúwa yọ̀ǹda rí tèmi fún mi. Morúkọ Jésù, Olúwa yọ̀ǹda tèmi fún mi, Olúwa mú tèmi lé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, ò bá porúkọ Jésù yẹn bí tó wá yẹn rìkàtàlíàbà, ó yà porúkọ Jésù yẹn pé kí ogun ọ̀run kó fi tiẹ̀ lé lọ́wọ́, pé kí ogun ọ̀run kó gbà tiẹ̀ fún wa, pé kí ogun ọ̀run kó yọ̀ǹda tiẹ̀ fún wa. Porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yà ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá. Orúkọ Jésù, ẹ mú tèmi lé lọ́wọ́. Ó yá, ẹ gbà, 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 ẹ gbà. Olúwa gbà mí lágbàtà, kó gbà tèmi fún mi ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù, Olúwa gbà mí lágbàtà, kó mú tèmi lọ́wọ́. Ò bá orúkọ Jésù dáadáa, Olúwa yàǹda tèmi fún mi, Olúwa mú tèmi lé mi lọ́wọ́. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi, ẹ gbà lórúkọ Jésù, ẹ gbà nú ayé mi, ẹ gbà rí mi fún mi sẹ́. Orúkọ Jésù mi tó bá wà yẹn, ní orúkọ Ọlọ́run kó gbà tiẹ̀ fún wa, bí kò Ọlọ́run ọ̀run kó yàǹda tiẹ̀ lé lọ. Olúwa gbà fún mi, Olúwa yàǹda tèmi fún mi. Orúkọ Jésù, yàǹda rẹ̀, yàǹda rẹ̀, yàǹda rẹ̀, yàǹda rẹ̀, yàǹda rẹ̀. Orúkọ Jésù, yàǹda rẹ̀. Orúkọ Jésù yẹn, bí kí Ọlọ́run kó yàǹda tiẹ̀ fún wa, bí kí Ọlọ́run kó gbà rẹ̀, Ọlọ́run kó mú tiẹ̀ lọ. Mo wá gbà tí ń bá mi dúró, mo wá bá tí ń bá mi dúró ayọ̀ mẹ́, mo wá bá tí ń bá mi dúró ògo. Orúkọ Jésù yẹn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run, porúkọ Jésù, Olúwa fún mi ní ìyanu mi.
Ní òwúrọ̀ yìí, Olúwa fún mi ní ìyanu. Olúwa fún mi ní ìyanu mi. Ìyanu lorúkọ rẹ̀. Bẹ̀rẹ̀ sí share fídíò yẹn. Ó ní ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀ o. Ọlọ́run o, mo ní ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi ló ṣeun. Bàbá mi ló ṣeun sẹ́ tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Orúkọ Jésù. Olúwa ṣe tèmi, fi ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Mo ní ọ̀rọ̀ mi já sí ìyanu. Mo ní ọ̀rọ̀ mi já sí ìyanu, ọ̀rọ̀ mi já sí ìyanu. Olúwa ṣeun. Orúkọ Jésù, lówùúrọ̀ àárọ̀ yìí, ọ̀rọ̀ mi kó já sí ìyanu láàrin ẹbí mi sẹ́. Olórúkọ Jésù, ọ̀rọ̀ mi kó já sí ìyanu láàrin àwọn ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ mi kó já sí ìyanu. O bá porúkọ Jésù dáadáa, bí kí Ọlọ́run kó fi tiẹ̀ kó fi jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀ lórí ìrìnàjò mi, ìyanu ṣẹlẹ̀ lórí ọmọ mi, ìyanu ṣẹlẹ̀ orúkọ Jésù, ìyanu ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi, ìyanu ṣẹlẹ̀ lórí ayé mi, ìyanu ṣẹlẹ̀ lọ́nà mi gbogbo, ìyanu ṣẹlẹ̀ orúkọ Jésù, ìyanu ṣẹlẹ̀ lórúkọ Jésù. Orúkọ Jésù mi tó wá yẹn, pé kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé rẹ sẹ́. Màlí àdó ṣàtòrí àbá. Ò bá porúkọ Jésù dáadáa, yín garaba ó dàrí àbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa porúkọ Olúwa, má jẹ́ wà ń bẹ́ẹ̀ ṣá. Ò bá po èèyàn kan, ò bá gbàdúrà, sọ fún Ọlọ́run, Olúwa má jẹ́ wà ń bẹ́ẹ̀ ṣá. Ọ̀pọ̀lọpọ̀ yóò rìnrìn àjò, yóò wà lórílẹ̀‐èdè, á kò wà ń bẹ́ẹ̀. Ohun tó ń ṣe ń bẹ̀ kò lè ṣe, ohun táyé ní kò lè ní, ohun táyé ń dáwọ́lé kò lè dáwọ́lé. Olúwa má jẹ́ wà ń bẹ́ẹ̀. Ayé mi má jò di gbunduku, ayé mi má jò wọ́lẹ̀, ayé mi má jò rálẹ̀. Ò bá porúkọ Jésù, má jẹ́ wà lé ọkọ ṣáà, má jẹ́ wà lórílẹ̀‐èdè ṣá, ó ṣàwà bẹ́ẹ̀ ṣá ni, má jẹ́ ń ṣiṣẹ́ ṣá. Ò bá porúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ogun náà. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa. Olúwa má jẹ́ wà ń bẹ́ẹ̀ ṣá, ayé mi má jẹ́ di gbunduku, má jẹ́ wà lójú kan. Ọlọ́run gbà mí lórí ìdí tí mo wà yìí. Ò bá porúkọ Jésù, káìlì káórí bá sáyà, kó bọ́ lọ́wọ́ ogun èèyàn yìí ní orúkọ gbogbo agbára tó ní kí ayé mi kó ṣà wà ń bẹ́, ẹ ṣáà jẹ́ kó wà ń bẹ́. Gbogbo agbára tó fi ayé rẹ dí rẹ́gẹ́, gbogbo agbára tó, gbogbo ipá ènìyàn tó fi ayé rẹ dí rẹ́gẹ́, ó kàn ṣáà ó kàn gbé bẹ́ẹ̀ ni kòròfo ní. Ní orúkọ Jésù, agbára náà lórí ayé mi kó bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sọ̀rọ̀ mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí ọ̀rọ̀ mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí iṣẹ́ mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí ilé mi lónìí. Ẹ gbé ilé mi níjà, ẹ gbé ayé mi níjà. Gbogbo agbára tó fi ayé mi dí rẹ́gẹ́, gbogbo agbára tó ní kí n ṣàwà ń bẹ́ẹ̀, gbogbo agbára tó ní kí n ayé mi kó di kòròfo, gbogbo agbára tó fẹ́ sọ ayé mi di gbunduku, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ̀mí mi bọ́ lọ́wọ́ ogun yìí. Mi gbọ́dọ̀ wà lórílẹ̀‐èdè ṣá, mi gbọ́dọ̀ wà ní ọkọ ìṣá, mi gbọ́dọ̀ lọ́bí iṣẹ́ ṣá. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ bí àwọn ọmọ ṣá. Ní orúkọ Jésù, kó jáde. Olúwa fi ire pàdé mi. Olúwa múre mi lé mi lọ́wọ́. Gbàre mi fún mi, Ọlọ́run, gbàre mi fún mi o. Mo ní gbàre mi fún mi, ẹlẹ́dàá mi ò gbàre mi fún mi. Ire mi ń bẹ lọ́wọ́ ènìyàn sá. Ọlọ́run gbàre mi fún mi o. Olódùmarè gbàre mi fún mi. Mo ní gbàre mi fún mi, Ọlọ́run gbàre mi fún mi. Orúkọ Jésù, Olúwa gbàre mi, ire mi sẹ́gbà fún mi. Ó ń tọ́ sí mi, ó ń dọ́dọ́dọ́ sí mi, màmá fi fàájà. Oúnjẹ tó tọ́ sí mi, màmá fi fàájà jẹ o. Oúnjẹ tó tọ́ sí mi, bàbá mímọ́ o, màmá fi fọ́ta jẹ. Oníṣẹ́ oúnjẹ tó tọ́ sí mi, màmá jẹ́ káyé gbé jẹ. Ó yá o, mo ní gbọgbọrọ ọyọ dorí láyé.
Jẹ́ kí n yọ̀dọ̀ dá mi lọ. Bàbá mi máa mo ní gbòwò gbọ̀rọ̀ ọyọ joríṣẹ́. Ọlọ́run o, mo ní jẹ́ kí n yọ̀dọ̀ dá mi lọ. Oúnjẹ tó tọ́ sí mi, màmá fi jájá jẹ. Orúkọ Jésù, ìrì ìṣe gbà. Ọlọ́run má jẹ́ wà ń bẹ̀ ṣá. Ò bá porúkọ Jésù. Ire òwúrọ̀ kó wọnú ayé rẹ lọ. Àárọ̀ kùtùkùtù rèé. Gáàdàkà yóò bá ṣe àdàbà. Ire òwúrọ̀ kó wọ ò bá wà ní òru la wà. Porúkọ Jésù, ire òwúrọ̀ kó wọnú ayé mi. Lórúkọ Jésù, ire òwúrọ̀ kó wọnú ayé mi. Orúkọ Jésù, kàtàlí kòríàbà soteri ajáde boko bá yà. Orúkọ Jésù, ire òwúrọ̀ kó wọnú ayé rẹ lọ. Ire òwúrọ̀ máa bọ̀ wá. Ire òwúrọ̀ wọnú ayé mi. Ire òwúrọ̀ wọnú iṣẹ́ mi, wọnú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, bá porúkọ Jésù bí kí Ọlọ́run ọ̀run kó fi ire òwúrọ̀ lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa fún mi tèmi. Olúwa fún mi tèmi láàrin àwọn ènìyàn. Olúwa fún mi tèmi láàrin ọ̀rẹ́. Olúwa fún mi tèmi. Orúkọ Jésù, kọ́lọ́run kó fún ọ. Olúwa fún mi ní tèmi sẹ́. Olúwa fún mi ní tèmi. Orúkọ Jésù, Olúwa fún mi ní rèé mi. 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 Orúkọ Jésù, Olúwa fún mi ní rèé mi. Orúkọ Jésù, Olúwa fún mi ní rèé mi. Orúkọ Jésù, Olúwa fún mi ní rèé mi. Ire mi máa bọ̀. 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 Lórí àkàwọ̀ ṣàdàgbà wa. Ire mi máa bọ̀. Orúkọ Jésù, Olúwa mú rèé mi fún mi. Olúwa mú rèé mi fún mi. Olúwa mú rèé fún mi. Olúwa mú rèé mi fún mi. Olúwa gbà tèmi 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 fún mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, máa bọ̀ wá. Ire ayọ̀ mi máa bọ̀ wá. Ire ayọ̀ mi máa bọ̀ wá. Ire owó mi máa bọ̀ wá. Ire ọmọ mi máa bọ̀ wá. Ire iṣẹ́ mi máa bọ̀ wá. Ní àárọ̀ yìí, máa bọ̀ wá. Gbàdúrà ní orúkọ bó ṣe ń lọ bí iṣẹ́ yẹn, pé orúkọ Jésù, kó má bàa ṣiṣẹ́ lásán, kó má bàa ṣiṣẹ́ lásán ni. Ní orúkọ Jésù, ire mi máa bọ̀, kó má bàa wà ń bẹ̀ ṣá. Ní orúkọ Jésù, ire mi máa bọ̀. Ní orúkọ Jésù, ire mi máa bọ̀. Orúkọ Jésù, Olúwa fún mi ire mi. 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 Ní àárọ̀ ìṣẹ́, ire mi máa bọ̀. Ó bá gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mẹ́ kó porúkọ Jésù. Olúwa fi ohun gbogbo rọ̀ mí lọ́rùn. Ìrọ̀rùn dé bá ayé mi. Ìrọ̀rùn, ìrọ̀rùn dé bá ilé mi sẹ́. Olúwa fi ìrọ̀rùn fún ayé mi o. Ìwọ ìrọ̀rùn yáyà yàsá ìdè káórì bàdíà. Bẹ́ẹ̀ kó pọ̀ orúkọ Jésù. Olúwa fi ìrọ̀rùn fún ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo agbára tó ní ìnira ni, Olúwa agbára náà ṣe agbára náà, Olúwa ṣẹ́ lulẹ̀. Gbogbo agbára tó ní ìnira ni, gbogbo agbára tó ní ìnira lórí ọmọ ni, gbogbo agbára tó ní ìnira lórí ọkọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìnira ló fi ń lo ayé láyé, ọ̀pọ̀lọpọ̀ ìnira ló fi ń lò gbà. Gbogbo agbára tó ní ìnira ni, agbára náà kó ṣègbé, ogun náà kó ṣẹ́. Gbogbo agbára tó ní ìnira ni ní ayé mi sẹ́, lórí iṣẹ́ ni, òun ṣiṣẹ́ okùnkùn iṣẹ́ yẹn, wọn kò ń gbowó yẹn dànù ni. Nínú àbá ó ṣàkálì ẹ̀dá. Gbogbo agbára tó ní ìnira ní ìrìn àjò mi o, gbogbo agbára tó ní ìnira lórílẹ̀‐èdè, ó ti wà ń bẹ̀, gbogbo wọn ń gba pépà, ìwọ ò rí tiẹ̀, wọ́n jùlẹ̀ ni. Ní orúkọ Jésù, gbogbo agbára tó ní ìnira láti lọ́kọ ni, gbogbo agbára tó ní ìnira láti bímọ ni, ní orúkọ Jésù, gbogbo agbára tó sọ fún ayé mi pé ìnira láti níṣẹ́ ni, agbára náà lórí ayé mi, ẹ̀yin ogun ọ̀run ẹgbọ́ o, agbára náà kò ṣègbé. Gbogbo agbára tó ń fa ìrìn àjò ayé mi gùn fún wa, tó ń fa orin gùn nínú ayé rẹ, agbára náà kò ṣègbé. Ò bá porúkọ Jésù dáadáa bí tó wáyé, agbára náà kò sọnù, agbára náà kò ṣègbé, agbára náà kò pòórá lórí ayé mi. Gbogbo agbára tó ní ìnira nínú ayé mi ṣẹ́, gbogbo agbára tó ní pé ìnira ní fi lògbà, gbogbo agbára tó ní ìnira ní fi ṣe rere láyé, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá. Ogun tó dó ti ayé rẹ nìyẹn. Ọmọ náà gbàdúrà, agbára náà kò ṣègbé. Ó yá, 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 ó yá lónìí, ó yá lónìí, ó yá lónìí, ó yá lónìí, ó yá. Gbàdúrà sẹ́, bó ṣe ń gbọnú àdúrà yẹn, bẹ̀rẹ̀ sí pé yẹn wọlé, share that video. Bó ṣe ń gbàdúrà yẹn, mo sọ fún àyẹ̀bọ̀ yìí tẹ wà ní Europe yẹn, ẹ múra, ẹ múra dáadáa, ẹ múra dáadáa kẹ́kẹ́, ẹ múra yẹn tẹ wà ní Europe yẹn, tẹ wà ní torí tí a fi ń gbàdúrà yìí ní àtiwọ́ tó wà Nàìjíríà, tó bá wà ní kútúwéńjì, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ó yá, ó yá, Ní orúkọ Jésù, gbogbo agbára tó ní ìnira ní tẹ, gbogbo agbára tó ní ìnira ní fún ayé mi, gbogbo agbára tó ní ìnira nínú ayé àwọn ọmọ mi, gbogbo agbára tó ń pè ìnira lórí ayé mi sẹ́, agbára náà kò ṣègbè. Óyá, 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 lórúkọ kùtùkùtù, ní orúkọ gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, agbára òkùnkùn bàjẹ́, agbára tí ń yọ mí lẹ́nu, agbára pa ẹ, gbogbo agbára ló dàbí ti Jésù láyé. Wọ́n lágbára tó dàbí ti bàbá o. Ó ṣagbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó ju agbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Mo ní kò ságbára o tó dàbí ti bàbá. Ìṣẹ́jú kéré tọ́lá ní. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára o, agbára, agbára tó ju agbára lọ. Gbogbo ipá ènìyàn, gbogbo agbára òkùnkùn lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí, mo pa láṣẹ kí agbára náà kó bàjẹ́. Agbára tó di ayé rẹ mú, agbára tí ń fa ayé rẹ sẹ́yìn, agbára tí ò fẹ́ kí ohun rere tí ìwọ ń gbàdúrà kó bọ́ sí fún ọ, agbára tí ò fẹ́ kí ohun rere tí ò ń wẹ́, ohun tó ń wí, ohun tó ń fẹ́ láyé kó wá fún ọ. Agbára ọ̀tá rìkádì àwòṣìdá, every power of darkness, agbára ẹni bí láyé tí ò fẹ́ kí ohun rere tí ìwọ tó ń gbà ládùúgbò àkójọ, irú agbára náà, agbára tó ń fohun rere dààmú rẹ, agbára tó ń fohun rere dààmú ayé rẹ, agbára tó ń fohun rere dààmú rẹ, ohun rere tó fẹ́ tó wá di ìdààmú, tó yẹ pé wọ́n á ń sá sókè tó ń sá sódò, agbára tó ń fohun rere dààmú ayé àwọn ọmọ mi, agbára tó ń fohun rere dààmú ìrìn àjò mi sẹ́, ìwọ agbára náà ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ìwọ agbára náà ṣègbé, agbára náà kó lulẹ̀, agbára náà kó lulẹ̀ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Agbára tó ń fohun rere dààmú mi o, agbára tó ń fohun rere dààmú ìrìn àjò mi, agbára tó ń fohun rere dààmú ayé mi o, mo orúkọ Jésù, ọmọ Ọlọ́run, agbára náà kó lulẹ̀, agbára náà kó lulẹ̀, agbára náà kó lulẹ̀, agbára náà kó lulẹ̀. Àwọn bá sí dábàá wọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi ló mọ̀ tí wáyé mi, máa fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi o, dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, Ọlọ́run, ìṣẹ̀dá mi ló máa ti wáyé mi o, máa fi mí sílẹ̀ o, èṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi o, dìde máa jagun lọ. Ò bá porúkọ Jésù. Ìṣẹ̀dá mi, bàbá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi ló mọ ẹ̀ tí wáyé mi o, máa fi mí sílẹ̀ kéṣù jẹ ayé mi ní ìyà o. Ìṣẹ̀dá mi o, dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ai buraka yúdàbà ó ṣàìdá. Ìṣẹ̀dá mi ló mọ àti wáyé mi o, mo ní má fi mí sílẹ̀ ṣẹ́ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi o, dìde máa jagun lọ. Ó porúkọ Jésù. Olúwa, wọ́n wò mí ràn mọ́ kí ayé dójú tì mí. Olúwa, má wò mí ràn mọ́ kí ayé ṣe ẹ̀yẹ́ mi o. Olúwa, má wò mí ràn kí ayé ò pé ní báwo ni ó ṣe gbá tèmi sí.
Olúwa, máa wò mí ràn mọ́ kí ayé máa wò mí pé níbo ni ń gbé tèmi gbà. Ọba Ọlọ́run ò bá gbàdúrà, ìṣẹ̀dá mi, ẹ gbè mí níjà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣe tèmi. Ẹ̀yin ogun, ẹ má jò pẹ́ mọ́. Ò bá gbàdúrà, ìgbà kan, àkókò tí kéèyàn lè gbádùn rẹ máa wà o. Ìgbà tí gbogbo eyín bá sì wà tó lè jẹran, tó lè mú ẹran, tó san egun yẹn pẹ̀lú ẹ̀, àkókò yẹn mọ̀ ní àkókò yẹn lọ kọ́lọ́run kó gbé tiẹ̀ lé lọ́wọ́. Àkókò tó mọ́tò yẹn, tó tẹ mọ́tò yẹn, tó finá sí dáadáa, àkókò tó yẹ kó gun step yẹn, tó gun àkókò yẹn ló mọ̀ yẹ ọ́. Èrè kan wà tí ó wọlé tẹ́pẹ́, ó wọlé lòtítọ́, ṣùgbọ́n ọjọ́ ti lọ. Olúwa, ọjọ́ mi mọ́jọ́ lọ. Ìṣẹ̀dá mi, ẹ gba tèmi fún ẹ, ẹ ṣàánú mi, ogun ọ̀run o, ẹ ṣe tèmi. Ìgbà tó o lè lò gbà ní gbogbo agbára tí ń lére jìnnà, gbogbo agbára tó ń múre pẹ́ lórí ayé rẹ, lórí ayé àwọn ọmọ rẹ, agbára náà kò ṣègbè. Ẹ kò búra yàdà kútàlí àdàbò sátálíà. Èèyàn kan tó agbára tó ń fi ọ̀bẹ gún ọkàn rẹ kó mọ ní ìbànújẹ́. Èèyàn kan gbàdúrà, èèyàn tó ń gún ọkàn rẹ, ó lè má dàbí lójú àlá. Ẹni tó ń gún ọkàn rẹ, kó ń gún lọ́bẹ, tó ń gún, kó ṣáà máa ní ìbànújẹ́ nú ọkàn ni. Agbára náà kò ṣègbè. Mo gbàdúrà fún ẹnìkan, agbára tó ń gún ọkàn rẹ ní ìbànújẹ́, ai màkàlì síra. Èèyàn kan tí ń gún ọ lọ́bẹ, tó ń gún ọ lọ́bẹ ìbànújẹ́, tó ń gún ọkàn yẹn, ọkàn yẹn ń gbọgbẹ́ fún ìbànújẹ́. Ai, ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà lónìí, Olúwa sọ di ayọ̀. Ìbànújẹ́ rẹ kó di ayọ̀, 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 kó di ayọ̀. Ó yá, kó di ayọ̀, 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 ó yá, kó di ayọ̀. Ìbànújẹ́ rẹ kó di ayọ̀ ní orúkọ Jésù. Ọlọ́run tó ní lọ́wọ́, wọ́n ní kó sọ ìbànújẹ́ di ayọ̀ ní orúkọ Jésù. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, kó sọ ìbànújẹ́ rẹ di ayọ̀ lónìí, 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 lónìí. Ó yá, lónìí, ó yá, lónìí, ó yá, lónìí. Bàbá, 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 bẹ́ẹ̀ kó sọ ìbànújẹ́ àwọn màá sí ìbànújẹ́ kó di èèwọ̀ lórí ayé rẹ. Mo ní ìbànújẹ́ kó di èèwọ̀ lórí iṣẹ́ rẹ. Ìbànújẹ́ kó di èèwọ̀ lórí ayé àwọn ọmọ rẹ ní orúkọ Jésù. Abániṣe òde ọ̀run kó lànà ayé fún wa, kó lànà, kó lànà ìyanu. Abániṣe òde ọ̀run kó mú ìyanu rẹ jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọ̀rọ̀ ẹ kó di ayọ̀, di ayọ̀, di ayọ̀, di ayọ̀, di ayọ̀, di ayọ̀. Bàbá, ní orúkọ Jésù. Ma ori piori kaori sira wa afrado predara ziduwo priodo kerepai zikite ope ope ore pa unkatalia fradaka fradoka palike prodaya sidilia ture peurara mali prodagalia. Ó yá, lórúkọ Jésù, ìyanu bẹ̀rẹ̀, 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 ìyanu bẹ̀rẹ̀ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ rẹ. Ìyanu bẹ̀rẹ̀ lórí iṣẹ́ rẹ, ìyanu bẹ̀rẹ̀ ní ọ̀nà rẹ, ìyanu bẹ̀rẹ̀ borúkọ Jésù, ìyanu bẹ̀rẹ̀ lórí ayé mi, ìyanu bẹ̀rẹ̀ borúkọ Jésù, ìyanu bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Masaida kadia ní òtórí kaba borúkọ Jésù, ìyanu bẹ̀rẹ̀, ìyanu bẹ̀rẹ̀, ìyanu bẹ̀rẹ̀ ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù. Ayé rẹ gbà, kó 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 gbà. Ìyanu bẹ̀rẹ̀ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Olúwa, fún mi ní ìyanu, fún mi ní ìyanu, fún mi ní ìyanu, fún mi ní ìyanu orúkọ Jésù. Ó dá kọ́lọ́n kó mú tiẹ̀ lé lọ́wọ́ ní orúkọ Jésù. Ó dá kọ́lọ́n kó fi tiẹ̀ lé lọ́wọ́. Ó dá kó rí tiẹ̀ gbà. Olúwa, jẹ́ kí ní tèmi gbà, jẹ́ ní tèmi ṣe, jẹ́ ní tèmi gbà, jẹ́ ní tèmi ṣe, jẹ́ ní tèmi gbà, jẹ́ ní tèmi ní orúkọ Jésù. Fèrè ràn mí lọ́rùn. Gbàdúrà sẹ́ kọ́lọ́n kó fi ọmọ bíbí rẹ̀ Ọlọ́run ní orúkọ, fi iṣẹ́ rẹ̀ Ọlọ́run, kọ́lọ́n kó fi ìgbà tuntun fún ọ, ìgbà ọ̀tun kó wọnú ayé rẹ lọ, ìgbà ògo kó wọnú ayé rẹ lọ, ìgbà àṣeyọrí kó wọnú ayé rẹ lọ ní orúkọ Jésù, ìgbà ìgbéga kó wọnú ayé rẹ lọ. Gbogbo agbára ẹtì àtàmúbọ̀, gbogbo agbára ṣètì, gbogbo agbára tí ń yiri dànù, gbogbo agbára tí ń bari jẹ́ lówùúrọ̀ èní, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yín kan gbàdúrà. Ọwọ́ tí ọ̀tá gbé lórí ayé mi o, Olúwa jẹ́ kó fi na ara rẹ̀. Ìyẹn kan gbàdúrà. Ẹ tó ná pọ́npọ́n torí ayé rẹ̀, tó nà sókè, ẹni tó fẹ́ nà ọ́, Olúwa jẹ́ kó na ara rẹ̀ lónìí. Èèyàn kéèyàn tó bá jẹ́, èèyàn kéèyàn tó bá jẹ́, tó bá gbé ọwọ́ sókè fún ayé mi, kó na ara rẹ̀. Èèyàn kéèyàn tó bá jẹ́, Tó gbé ọwọ́ sókè fún ibi lórí ayé mi, Olúwa jẹ́ kó gbé lórí ara rẹ̀. Ah, àrígiṣẹ́gi ni o, orí ara rẹ̀ ni ó fi gbé. Ó porúkọ Jésù rúdà àfúradàyà. Èèyàn kéèyàn tó bá gbé ọwọ́ ibi sókè, Olúwa jẹ́ kó na ara rẹ̀ lónìí. Èèyàn kéèyàn tó bá gbé ọwọ́ ibi sókè torí ayé mi o, torí ayé àwọn ọmọ mi o, ní orúkọ Jésù, Olúwa jẹ́ kó na ara rẹ̀. Ó ma ó rẹ̀ pa orí sísá. Èèyàn kéèyàn tí ó bá jẹ́ ta bínú obìnrin ní orúkọ Jésù, nínú òkùnkùn, ní ìjọba òkùnkùn, yàyà yàwó ṣàwúrọ̀ pàtàyà, tó bá gbé ọwọ́ sókè nítorí tèmi o, Olúwa jẹ́ kó na ara rẹ̀, yóò fi ọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀ sẹ́. Ọwọ́ ibi kó dà lórí orí bí o. Ó ní ẹni tó gbẹ́ kòtò ni yóò jì sínú kòtò rẹ̀. Èmi bọ́ o lórúkọ Jésù. Ìwọ bọ́ lọ́wọ́ ibi ènìyàn, ìwọ bọ́ lọ́wọ́ àṣetì ènìyàn. Èèyàn kíyàn múraba òtòkó pèrèdà kápá. Èèyàn ẹnikẹ́ni tó bá jẹ́ ní lábẹ́ òrùn yìí, èyí tó náwó rẹ̀ sókè láti nà ọ́, èèyàn kíyàn tó bá jẹ́ ní orúkọ Jésù, èyí tó ní pé òun ní ẹgbàá rẹ lọ́wọ́ tó pé òun ó nà ọ́, ní orúkọ Jésù, ó yá kó na ara rẹ̀. Tó bá ti ń nà ọ́ látijọ́ yìí, ó à ń dèrè bọ̀ kó prada, òpin dé bá ní orúkọ Jésù. Ní òwúrọ̀ yìí, òpin dé bá. Mo ní ní òwúrọ̀ yìí, òpin dé bá. Ní òwúrọ̀ yìí, òpin dé bá. Ní òwúrọ̀ yìí, òpin dé bá. Ní orúkọ Jésù, wọ́n bọ́, ogun rẹ̀ ṣẹ́, àtú ọ sílẹ̀, ìdì rẹ̀ já, ó yá lọ ṣe rere. Ibi iṣẹ́ tó ń lọ yẹn kó já síre fún ẹ, ò ní lọ bẹ̀ lásán. Àmọ́ pé gbogbo àwọn à ń lọ bí iṣẹ́, ìwọ tó sì máa tún jí láti lọ bí iṣẹ́, ibi iṣẹ́ tó ń lọ, iṣẹ́ tó ń ṣe ò ní ṣe lásán. Ọlọ́run tó bùkún Isaac àdàlọ́ ó tàlẹ́ ara mi tòtò ní kàpá òkàtẹ́ ní ìgbà ẹ̀rùn, Ọlọ́run sì bùkún fún un. Ọlọ́run bùkún ìgbà tí ìyàn mú lórílẹ̀‐èdè yẹn, Ọlọ́run wá bùkún fún Isaac, ó tún sọṣẹ́ rẹ̀ dín ńlá. Ọlọ́run nìyẹn, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ lónìí kò ní dìṣẹ́. Ah, nìyíra ó dàkálì káwé bá sáyà. Mo gbàdúrà fún ọ, iṣẹ́ rẹ kò ní dìṣẹ́ ní orúkọ Jésù. Orílẹ̀-èdè tó wà yẹn ò ní lọ́bẹ̀ lásán. Ìwọ tó tá a forílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, tá a lọ sórílẹ̀-èdè míì, ò ní lọ lásán. Ní orúkọ Jésù. Mọ́sítólì àkàbà ma ó brado kelekere bá asàtàyà ma agbára kan bá Naomi jáde. Agbára tó sọ ayé rẹ̀ di kòròfo, èyí tó lọ tó mú tó gbé kòròfo, bó ṣe lọ ló ṣe padà, ó pa pẹ̀lú ìbànújẹ́. Ní orúkọ Jésù, ò ní padà pẹ̀lú ìbànújẹ́. Agbára ńlá lórúkọ Jésù yóò ṣe tiẹ̀ rí. Ní orúkọ Jésù, agbára yóò ṣe tiẹ̀ lórí ìyẹn, kó so èso lórí rẹ̀ lórúkọ Jésù. Ọmọ bàbá lèmi ṣe o, mo ní nípa ìgbàgbọ́ nínú Jésù o, ṣebí bàbá mi ló nílẹ̀ o, mo ní kí n máa rìn kí n máa yan falala lórílẹ̀‐èdè, torí pé Ọlọ́run ló nílẹ̀, Olúwa ló nílẹ̀ tó àtẹ̀kùn rẹ̀ àti ayé ẹ̀ tó tẹ̀lé sínú rẹ̀. Lórílẹ̀‐èdè tó wà yẹn, ní orúkọ Jésù, lórílẹ̀ tó wà yẹn, lórílẹ̀‐èdè yìí tó bá wà lórí Nàìjíríà tàbí wà ibikíbi tó lórílẹ̀ tó wà yẹn, àṣeyọrí kó bá ayé rẹ nínú ọkọ, àṣeyọrí kó bọ́ ẹ o ní orúkọ Jésù. Lórílẹ̀‐èdè tó wà yẹn nìkáyà, ohun gbogbo tó ní lónìí, lórúkọ Jésù, kó di ọ̀pọ̀ yanturu ní orúkọ Jésù. Gbogbo tó lè sọnù, kọ́lọ́run kó dá padà. Gbogbo agbára tó gbẹ́sẹ̀ lérí ayé rẹ lórílẹ̀‐èdè yẹn, lórúkọ agbára náà, kọ́lọ́run kó gé ẹsẹ̀ náà dànù. Ẹsẹ̀ náà lórúkọ Jésù kó sọnù. Ẹsẹ̀ tá gbélé ayé rẹ tí ò fẹ́ kó ga, ẹsẹ̀ tá gbé ní ìrìn àjò rẹ tí ò fẹ́ kó pọ̀ sí, ẹsẹ̀ náà kí Ọlọ́run kó gé dànù. Ó ní gbogbo igi bàbá mi ò bá fà tí ò bá gbìn, ó ní àfa tó di gbòǹgbò tí gbòǹgbò. Kọ́lọ́run kó fa tiẹ̀ tu. Ogun ayé rẹ, kọ́lọ́run kó fa tu. Ogun iṣẹ́ rẹ, kọ́lọ́run kó fa tu. Ó yá, lọ lálàáfíà ẹ lórúkọ Jésù. Àlàáfíà ń tiẹ̀. Ayọ̀ ayọ̀ ní tèmi. Ó yá, sọ bẹ́ẹ̀. Ayọ̀ ayọ̀ ní tèmi o, o o, ayọ̀ o, ayọ̀ ní tèmi lórí ọmọ sá. Ayọ̀ ayọ̀ ní tèmi lórí ọkọ o, ayọ̀ ayọ̀ ní tèmi. Ah, olówó ayọ̀ o, ayọ̀ ní tèmi nínú ayé mi o bàbá. Ayọ̀ o, ayọ̀ ní tèmi aláyé bàbá. Ayọ̀ ayọ̀ ní tèmi bàbá.
Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ó ayọ̀, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Nírìn àjò mi o, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Lórí ayé mi sẹ́, ó ayọ̀, ó ayọ̀ ní tirẹ̀. Lórí ìrìn àjò rẹ sẹ́, ó ayọ̀, ó látòní lọ ní tirẹ̀ lórúkọ Jésù sẹ́, ó ayọ̀, ó ayọ̀. Gbogbo agbá tí ń banú rẹ jẹ́ kó ṣègbèsẹ́, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Àníṣe mo gbàdúrà, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni kó rí fún ọ. Tiẹ̀ já sọpẹ́, tiẹ̀ já sáyọ̀ láàrin ọ̀rẹ́ rẹ. Ai màkà ìsídà kò jẹ́ra. Tiẹ̀ já sáyọ̀, tiẹ̀ já sọpẹ́. Ó yá, kó kọjá, kó lọ ṣe rere. Ire pọ̀ sí fún ọ o ní orúkọ Jésù. Ire jọ fún ọ. Orí tiẹ̀ ṣe láàrin àwọn èèyàn, tiẹ̀ ò ní sọnù. Mo gbàdúrà, ohun tó ń pẹ́ lẹ́kún lónìí ó di ẹ̀rín. Àṣẹ Olódùmarè ní àárọ̀ yìí, mo gbàdúrà fún ẹnìkan o. Ohun tó ń bà ẹnu jẹ́ yẹn, bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ sì wà, torí pé o gbọ́ mi ní àárọ̀ yìí, àṣẹ ni mo sọ jáde o. Ẹnìkan mo sì gbàdúrà yìí fún, torí pé o gbọ́ mi ní àárọ̀ yìí, o fetí sí àdúrà yìí ní àárọ̀ yìí. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà, àṣẹ ni kò gbúdọ̀ bọ́lẹ̀ níra uta ura pa kàtàdà. Ohun tó ń bà ẹnu jẹ́ yẹn ó di ayọ̀. Ní orúkọ Jésù, mo pọ̀, mo sọ̀rọ̀ ẹ jáde ní ká áfradá tẹ̀lé ó sàtàlíà, kí àwọn ogun ọ̀run kó gbọ́ kán sì mú ṣe bẹ́ẹ̀ nínú rátàlíàdàbà ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọba tó ju gbogbo ọba lọ. Mo sọ̀rọ̀ yìí sórí ayé rẹ pé ní àárọ̀ yìí, ohun tó ń bà ẹnu jẹ́ ní abẹ́kóso kòkò rí ní ndàlú ṣèdàkàpá yìí, ó di ayọ̀ lónìí. Ìgbọ̀ tó ń dé bá ọ, ayọ̀ wọlé tọ̀ wá. Ìta àfúradàgàbà, ìyanu ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀ lórí ayé rẹ, ìyanu ṣẹlẹ̀. Orí tiẹ̀ ṣe, orí tiẹ̀ gbà, tiẹ̀ dáńdà ó ṣàtàlíà vradokapa ayọ̀ rẹ kún mìtólì kéré bá ọkàpálíà. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ. Ojú òní tì ọ́, ẹ̀gàn rẹ dópin. Á nànánà àǹtàlíà, ìbànújẹ́ rẹ ó dópin lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí o, bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé mo sọ fún wa, mo ní pé màmá wa láàárọ̀ báyìí, ìwọ ni kò kọ̀ múra. Màá kọ̀ wá láàárọ̀ báyìí, mi sọ ẹ́ tẹ́lẹ̀. Mo ní mo sọ ọ̀la, mo kọ́kọ́ pè é, mo kàn ní òkè, kí ni mo tún ṣe? Ẹ ká fi sádùá. Hallelujah. Mo kàn tún, ṣùgbọ́n àdúrà ṣì wà lágo kò dí aago. Mo ní àdúrà yìí, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà tàbí tẹ́ wà ní Europe lálẹ́ máa àwọn tó wà lamẹ́ríkà náà mọ̀ kó wọ́n máa sùn lọ́wọ́ báyìí náà ni. Ṣùgbọ́n ìwọ tó bá ti jí, ṣá múra lẹ̀ níbi Jésù náà ṣe dé wẹ́rẹ́ náà nù. Ẹ jẹ́ ká múra lẹ̀ bẹ́ẹ̀ ọ́ mo máa dé. So turn off your notification, turn off your kini, so you can receive the alert, and when you receive it, make sure you share it. Ẹ jẹ́ ká share it because ọ̀pọ̀lọpọ̀ ni ó mọ̀. So ó tún lè rí bẹ́ẹ̀ lọ́la, ṣùgbọ́n mo sọ pé láàárọ̀ màá wá á gbàdúrà. Mo lè wà ń bò, mo lè wà ń bì kan ká gbàdúrà, ṣùgbọ́n it can only happen on the Facebook, especially Facebook. Mi ò bá torí ohun tí mo ń lò fún YouTube yẹn, mi ò bá mo lè máa gbé káàkiri. Hallelujah. Ṣùgbọ́n ẹ má worry pa, ah, máa try, máa try, but Facebook especially is easy for me. Hallelujah. But I will try my best just to be on at all time. So àdúrà ṣì wà lálẹ́ yìí o. Àdúrà wà lálẹ́ yìí lédè Yorùbá. Àdúrà wà lálẹ́ yìí lédè Yorùbá ní adé aago 5, 5 Eastern Time and aago 10 Nàìjíríà, aago 10 America, London, whatever ibi tẹ́ bá wà, aago 10. Ìwọ tó bá sí lamẹ́ríkà, tó sì ní Eastern Time, aago 10 àtàgò aago 10 Nàìjíríà. Ọlọ́run àwọn àlọ́wọ́ tó bá dẹ̀ ti ń bọ̀, kó make sure kó sọ fún àwọn èèyàn, kó sì gbé omi dání. Agbára jíǹde, gbé omi dání.
Ni ayé Ọlọ́run yóò wẹ ìbànújẹ́ dànù lórí ayé ẹ. Èèyàn kan ń bẹ̀rù ohun tó gbọ́ láìpẹ́ yìí yóò di ayọ̀ fún ẹ o. Ohun tó gbọ́ láìpẹ́ yìí yóò di ayọ̀ fún ẹ. Má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù. Olúwa ní kó má bẹ̀rù pé yóò di ayọ̀. Àwọn tó lọ́lọ́run ló tún lò wọ́n fún ọ. Bẹ́ẹ̀ ni. Ire rẹ kó wá o lórúkọ Jésù, kó rí gbà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọ̀fẹ́ tí mo pẹ́ lọ bí iṣẹ́. Ẹ má yẹ kí n dín lọ́wọ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tèmi mọ́, ìyanu kó ṣe lórí ayé rẹ. Ẹ lórúkọ Jésù, òun lọ bí iṣẹ́ ni. Iṣẹ́ yẹn lórúkọ Jésù kò ní di iṣẹ́ mọ́ ọ. Ìyanu kó farahàn, ohun ògo kó farahàn, ohun ògo farahàn, ohun ògo kó farahàn lórúkọ Jésù, kó rí ìyanu. Ohun ògo kó farahàn, agbára jíǹde kó mú tiẹ̀ fún ọ lórúkọ Jésù. Láwùjọ àwọn ènìyàn, kọ́lọ́run kó fún ẹ lẹ́rùn ọ̀rọ̀ sọ láwùjọ àwọn ènìyàn sẹ́. Mo gbàládùá lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fún ẹ ní ẹnu ọ̀rọ̀ sọ lórúkọ Jésù. Ohun tó ti jẹ́ ẹ̀gàn kó di ayọ̀, ohun tó ti jí ìtìjú kó dohun ògo, ohun táyé ti gbà pamọ́ kó rí gbà. Bó ṣe ń lọ lóyún kó lọ nú rí Ọlọ́run. Joseph sọ fún ara rẹ̀ pé ó ní èmi ni Joseph, ohun àmúyangàn, ohun àmúyangàn, ohun àmúṣògo lára àwọn èèyàn lórúkọ Jésù, kọ́lọ́run kó fi fún ọ. Ìgbọ̀ tún dé bá ẹ o, ìgbọ̀ tún dé bá ayé rẹ. Ire òwúrọ̀ lórúkọ Jésù kọ́lọ́run kó fún ọ. Ìrì ń sẹ̀, ìrì Ọlọ́run rí, ìrì kó sẹ̀ sórí ayé rẹ. Ayé rẹ ò ní gbẹ, ayé rẹ ò ní gbẹ. Ẹ̀mí Ọlọ́run kó bà lé ọ, ẹ̀mí Ọlọ́run kó wọnú ayé rẹ. Gbogbo tó ń fẹ́, gbogbo tó ń gbàládùá lórúkọ Jésù, kọ́lọ́run kó mọ ipò tó wà lónìí ní orúkọ tó ń bọ̀ ọ̀nù jẹ́, kọ́lọ́run kó yí ipò náà padà, ipò ayọ̀ kó wọlé wá lórúkọ, torí pé ó tọ́ Ọlọ́run lọ, torí pé ó sì wojú rẹ̀ fún rere, torí pé ó gbàládùá pé kí ire kó dé bọ́, torí ọwọ́ Ọlọ́run tí ire sì ń ṣàn lọ́wọ́ rẹ̀ kò ń ṣọwọ́ ènìyàn, ire kó kàn ọ́ lórúkọ Jésù. Tó bá gbogbo májẹ̀mú tàbí gbogbo ipá èyí tí ń bẹ inú ìran, èyí tí ń bẹ lórí ayé rẹ lórúkọ Jésù, èyí tó dàwọ̀ bò ọ́ tí ò fẹ́ kí ohun ògo kó bú jáde, agbára náà kó bàjẹ́. Gbogbo yẹn tí ń bẹ inú àdúrà yìí, ó yẹ lọ ṣe rere o. Àṣẹ Olódùmarè ni mo pa láṣẹ ni, ó yẹ ẹ lọ ṣe rere, ẹ wọ bírí lọ, ẹ gbáre lórúkọ Jésù, ẹ ríre ní orúkọ Jésù. Káfíre fún yín, káfíre lọ yín, kẹ́ ẹ múre dání ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun ògo rẹ lórúkọ Jésù kò ní dìtìjú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun àmúyangàn lórúkọ Jésù kò ní sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Orílẹ̀-èdè tó wà yẹn, kọ́lọ́n kó fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Mo gbàdúrà fún yẹn kan orílẹ̀-èdè tó wà yẹn ní orúkọ Jésù, torí pé Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn rẹ̀, Ọlọ́run kó fi ẹsẹ̀ rẹ múlẹ̀ ní orúkọ ẹni pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ní ẹsẹ̀ rẹ kì yóò yẹ̀ ní orúkọ kọ́lọ́run kó fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Àǹdàràbọ̀ kó paradàyà, kọ́lọ́run kó mú case yẹn kó fi ṣe fún ìyanu fún ìwọ, kọ́lọ́run kó dé ẹ láre. Èèyàn kan, mo gbàdúrà fún ẹ, mo ní case yẹn kó jẹ́ ìdáláre fún ìwọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. So turn on your notification. I can come anytime. It can be in the afternoon, any, but in the morning I try to do this. But anything when it's over, if I see the internet is right, there's nothing stopping me to come. I just turn it on and we pray together. And God bless you. See you tonight. See you by 11. There's a prayer by 11 in English section. 11, which is going to be 6 in the morning in America. 11, and also by 5 today, and also by 2 p 2 10 9 p.m. regular prayer, which is going to be by 2 a.m. in the morning. God bless you. Stay blessed. Hallelujah. Have a good time at place of work today. God bless you. Hallelujah. Bye bye.